Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba wa, ẹ̀yin tẹ́ ń wò wá nílé àti ẹ̀yin tẹ́ wà níbí, wípé ẹ káàbọ̀ sórí ètò yìí lákọ̀tun, ètò yín, ètò wa, ètò ẹ̀kọ́ nípa àwọn àṣà àti ìṣe Yorùbá. Òun náà ni a tún mú wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa lọ́sọ̀ọ̀sẹ̀. Ní báyìí, à ń sọ̀rọ̀ nípa àwọn ìjìnlẹ̀ èdè, àwọn àkànlò èdè, àwọn ọ̀rọ̀ tó jinlẹ̀ tí ó yẹ ká máa gbọ́ lẹ́nu àwọn ọmọ kóòtù òjíire bí, lẹ́nu ẹ̀yin ọmọ wa, àwọn ọ̀rọ̀ tó yẹ ká máa gbọ́ lẹ́nu yín, àwọn ọ̀rọ̀ tó ṣe kókó, òun ni àwọn ọ̀rọ̀ náà.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Wọ́n á ní àwọn ọmọdé wọ̀nyí, wọ́n ń fi ọ̀rọ̀ tàkòtó, wọ́n ń fọ̀rọ̀ yàwòrán, wọ́n ń lo àkànlò èdè. Tá a bá wá sọ wípé wọ́n túfọ̀ gbèsè fẹ́nìkan, pé wọ́n túfọ̀ gbèsè fẹ́nìkan, ohun tá à ń sọ níbẹ̀, àkànlò èdè ni nílẹ̀ káàárọ̀ òjíire bí. Ohun tá à ń sọ níbẹ̀ ni pé wọ́n tú àṣírí ẹnìyẹn níta gbangba. Wọ́n tú àṣírí ẹnìkan níbo? Níta gbangba. Wọ́n túfọ̀ gbèsè fún ẹnìkan. Lóde òní, wọ́n á ní wọ́n ti lu dúkìá iléeṣẹ́ kan ní gbàǹjo, tàbí wọ́n ti lu dúkìá ẹnìkan ní gbàǹjo, tàbí pé wọ́n ti lu aago lórí nǹkan tẹ́nìkan ń tà, tàbí dúkìá tàbí ohun àlùmọ́nì iléeṣẹ́ olókòwò kan, wípé wọ́n ti lù ú ní gbàǹjo. Nǹkan kan náà ni wọ́n ń sọ. Ìyẹn ni pé wọ́n ti tú àṣírí onítọ̀hún yẹn, àṣírí rẹ̀ ti tú, kò sì tú lásán, ó tú síta níta gbangba, àṣírí rẹ̀ ò bò mọ́, gbogbo ayé ló ti mọ̀. Bákan náà ni wọ́n tún máa ń sọ ní ilẹ̀ káàárọ̀ òjíire bí, wọ́n á ní èsúrú ṣàṣejù ó tẹ́ lọ́wọ́ oníyán. Ó yá, ẹ wí bẹ́ẹ̀ o.
Èsúrú ṣàṣejù ó tẹ́ lọ́wọ́ oníyán.
Èsúrú ṣàṣejù ó tẹ́ lọ́wọ́ oníyán.
Èsúrú ṣàṣejù ó tẹ́ lọ́wọ́ oníyán.
Ẹ̀ẹ̀dà ọ̀rọ̀ ni. Nítorí kí ni wọ́n fi ń sọ bẹ́ẹ̀? Nítorí pé ọ ò lè rí ẹnìkan kó fi iṣu ewúrẹ́, iṣu èsúrú kó fi gúnyán jẹ. A kì í fi iṣu èsúrú gúnyán jẹ. Kí ni mo wí o?
A kì í fi iṣu èsúrú gúnyán jẹ.
Ohun tó fà ní pé ó ti ṣàṣejù ní. Ẹ̀dà ọ̀rọ̀ tí wọ́n sì fẹ́ kí ó yé wa níbẹ̀ ni pé kò yẹ kí a máa ṣàṣejù, torí ìtumọ̀ kíkún tó ní nìyẹn. Tí a bá sọ wípé kábíyèsí aláyélúwà ọba ìlú kan wípé ó wàjà, ohun tá à ń sọ ni pé kábíyèsí bẹ́ẹ̀ ti papòdà, kábíyèsí bẹ́ẹ̀ ó ti kú. Nǹkan tó le ni, Kéèyàn túfọ̀ ikú, pàápàá jùlọ fún akọni, fún kábíyèsí, fún olórí ìlú. Ohun tá a máa wá ń ṣe ni wípé a máa ń sọ nǹkan tó le kókókó lọ́nà ẹ̀rọ̀. A kì í kàn sọ ṣàkàlà. A lè gbọ́ ní ìsìnká sọ yìí pé kábíyèsí kú o, wọn ò ní sọ bẹ́ẹ̀. Wọ́n á ní kábíyèsí ti wàjà, kábíyèsí ti papòdà, wọ́n ti lọ síbi tí àgbà ń rè. Nítorí náà, a fẹ́ kí ẹ máa farabalẹ̀ gbọ́, kẹ́ lè mọ̀ bí a ṣe ń sọ̀rọ̀ láwùjọ, bí a ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ láwùjọ tó máa fi tuni lára, tí wọn ò ní máa wo onítọ̀hún gẹ́gẹ́ bí ọmọ burúkú. A ò ní yọ ọmọ burúkú o. A ò ní yọ ọmọ burúkú o. Olúwa yóò wò yín o. Olúwa yóò dá yín sí. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí.